Ẹ kú déédéé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú gbogbo ọjọ́ ṣe léṣe dáadáa ni mo bá yín. Mo sọ fún yín pé tí bá ti ń lọ síbi iṣẹ́, ẹ lè máa rí mi ní àrà ọ̀tọ̀, àmọ́ mi ò múra láti wá impress lórí Facebook. Ǹjẹ́ tẹ bá ti rí mi, tẹ ojú mi bá ti yé kébù báyìí, bóyá mò ń bọ̀ láti ibì kan àbí mò ń lọ síbì kan ni, ẹ ṣáà fi mí lẹ̀ pẹ̀lú bonnet ìsọnù mi àti onesie mi, ó tẹ́ mi lọ́rùn. Bẹ́jà bá sọ lómi, mo tún tún sọ, mo ní Ìbàdàn bá wọ ní kàṣẹ, ó mọ ẹgbẹ́ bàbá ẹni tó jẹ́. Láàárọ̀ yìí, ẹ̀yin obìnrin, ó àwọn èèyàn lè sọ, ṣùgbọ́n èèyàn mélòó tó ń sọ, mélòó nínú wọn ló ń ṣe? Tí obìnrin bá ní idọ̀, òun ló ṣe dàbẹ́ pé àwọn ìyá wa, àwọn bàbá wa láyé àtijọ́ máa ń gé idọ̀ obìnrin. Obìnrin tó bá ní idọ̀ lóbò tó wá lára àwọn ògbé pẹ́lí, ó ti ní sexual desire syndrome. Kò sóbìnrin tó ní idọ̀ lóbò tí idọ̀ ẹ̀ ò ní yé máa mí, tí ara ẹ̀ ò ní gbé pẹ́lí. Ṣe rí idọ̀ òbò obìnrin, injection ló jẹ́ láti injection àti àkóbá ló jẹ́ láti jẹ́ pé kára obìnrin máa gbé pẹ́lípẹ́lí. Mo sọ fún yín pé 8,000 nerves ní idọ̀ ní. Tí obìnrin bá ní idọ̀ lóbò, tó bá ní ẹ ara wọn ò ń kú, ara wọn ò tiẹ̀ kí ń le, ara wọn ò ṣe kíní kan nǹkan kan, ẹ pé wọn ò tiẹ̀ mọ̀ bóyá òun sì lóbò, ó ti ní sexual desire syndrome. Kì wá ń ṣe gbogbo obìnrin tó nídọ̀ lóbò náà ló máa ń damira, torí nígbà míì èèyàn lè ní orgasm disorder, èèyàn lè ní problem nípa dídọra, bóyá anorgasm. Àwọn ọkùnrin náà máa ní bọ̀. Fóbìnrin tó nídọ̀ lóbò, tó dẹ̀ rí ẹni tó ń ṣáyùn ẹ̀ dáadáa, ṣùgbọ́n tó kì í damira, ó ti ní orgasm disorder. Orgasm disorder yìí, ó máa ń wà primary, ó máa ń wà situational or secondary, ó dẹ̀ máa ń ó máa ń wà acquired, ó máa ń wà acquired or secondary, ó dẹ̀ máa ń wà situational. Primary ni ẹni tó yẹ pé kò sí bọ́n ṣe lè ṣe ilé ayé ẹ̀, ní history ìgbésí ayé ẹ̀, kò dámira rí, kò dámira rí. Tó bá ti rókó báyìí, kò sí bọ́n ṣe lè do, ṣe ló máa stiff ara ẹ̀ débi pé kò sí bọ́n ṣe lè do, wọn lè dódẹ̀. Irú yẹn nídìí sexual surrogacy láwọn tó máa ń bá wọn tẹ ara, tó yẹ pé ó tiẹ̀ nídìí psychotherapy gan, tó jẹ́ wípé ó máa bá sọ, ó máa lè gbé kúrò lára ẹ̀ pé tó bá ń dókó, fọkàn sínú okó. So orgasm, pé obìnrin dámira, kò dámira, ìgbà míì obìnrin tó nídọ̀ tó fídùn pẹ̀lú idọ̀ ẹ̀, tó bá ṣeré tí ò dámira, ó lè ní orgasm disorder. And orgasm disorder, bí mo ṣe sọ, èèyàn lè acquire tó dẹ̀ lè jẹ́ secondary or kó jẹ́ primary, tẹ́ pé látijọ́ tí èèyàn ti délé ayé kò dámira rí, bí due anxiety, due pé èèyàn kàn wà lọ́wọ́ ọkùnrin tí ò mọ̀yán lò. Acquired ni èyí tó jẹ́ wípé ìgbà tí èèyàn ti délé ayé, ẹ understand, ẹ pé ó ti dámira rí, kò kàn déédéé rí wípé kò dámira mọ́, ó kàn stop, kò dámira rí, kò dámira mọ́, kò tiẹ̀ ara ẹ̀ ò kí ń gbé fúkẹ́ mọ́. Situational orgasm disorder, òun ni àwọn tó jẹ́ wípé tó bá wà pẹ̀lú particular ọkùnrin, wọ́n máa ń dámira. Tí àwọn particular ọkùnrin bá touch wọn àbí tó bá fìdù pẹ̀lú wọn, wọ́n máa ń dámira. Kò ń ṣe gbogbo ọkùnrin, ó depend lórí situation náà, ó depend lórí irú ọkùnrin tó bá bá jáde, àbí ó ti ní particular ọkùnrin, ó ní bó ṣe máa ń ṣe é débi pé ó máa dámira. So gbogbo obìnrin tó ní dọ tí ara ẹ̀ ò kí ń gbé pẹ́lí, lọ check ara ẹ̀. Tó bá sọ pé onídọ̀, ó lè control ẹ̀, bọ̀ kó ìwọ̀nba ló lè control ẹ̀ mọ́. Ó dàbí kéèyàn ní cancer, kó máa control ẹ̀ díẹ̀díẹ̀. Níjọ́ tó yẹ bá máa ní aggressive cancer báyìí, ó máa á control ẹ̀ tì. Èèyàn lè, tó bá nídọ̀ lóbò, tó lọ́kùnrin lẹ́gbẹ̀ẹ́, ó lè control ẹ̀ because ó mọ̀ pé anytime wàá rọ́kùnrin ẹ̀ bẹ́ẹ̀. Tó bá nídọ̀ lóbò, tó di wípé o ò lọ́kùnrin lẹ́gbẹ̀ẹ́, ó ń ṣakọ, nígbà tó bá yarí mọ́ ẹ lọ́wọ́, ọlọ́màjò dókó tó ò nílé tó ò fẹ́ dó. So tóbìnrin bá nídọ̀ lóbò, tó nídọ̀ lábẹ́, 8,000 nerves yẹn, níjọ́ tó bá máa yarí mọ́ ẹ lọ́wọ́, wàá mú tì. So ẹ má tọra yín, ẹ lọ wá partner, ẹ lọ wá ẹni tó máa bá yín, tó máa ṣáyún yín, kẹ́ ẹ lè máa dán láwọ̀, kára yín lè máa jí pépé. Ẹ má joyè oní stress ìsọnù tó jẹ́ pé gbogbo gbèsè ayé yín lẹ máa fi ń ṣiṣẹ́, kò síbi tí kò sígbà tó ń bá yín exercise ìdọ̀ yín, exercise ọmú yín. Ọmú yín kọ̀ rí, ó kọ̀ rí lúté ń bẹ̀ gan ni. Ọmú tí wọn ò bá mú dáadáa, tó bá yá, tó bá fọwọ́ kan gan, á máa kán ẹ́, á máa kán ẹ́. Òbò tí wọn ò bá mú kán ṣáàyàn ẹ̀ dáadáa, tó bá yá gan, ṣe ló máa wọn yín ṣábí tarúgbó. So ó wá, wọ́n wá ṣáyàn ẹ̀ o, wọn ò ṣáyàn ẹ̀, wọ́n wá ṣáyàn òbò ẹ̀, ò wá dámira o.
Tó dẹ̀ nídọ̀, ó láti lọ establish pé ṣé kò ṣe pé o ti ní orgasm disorder. Tó bá wá ní orgasm disorder, èwo ló ní bẹ̀? Primary, secondary or situational? Èwo ló ní? Tó bá jẹ́ primary ni, mi mọ̀ bóyá ìyẹn, bóyá nǹkan wọ́n lè ṣe nǹkan sí medically. Tó bá jẹ́ secondary ni, kí ló fà á tó ti ní orgasm tẹ́lẹ̀ tó ò ní orgasm mọ́? Kí ló fà á tó ti ń damira tẹ́lẹ̀ tó ò damira mọ́? Ṣé stress ni? Ṣé anxiety ni? Ṣé situational, ṣé relationship problem ni? Ṣé abuse ni? Ṣé domestic violence ni? Kí ló fà á tó fi tó tí àti damira ẹ ti wá wà, ó ti wá jẹ́ acquired nísìnyí or secondary orgasm disorder ẹ? Tó bá jẹ́ situational ni, ọkùnrin wo ló ń dó tó máa ń mú ẹ damira? Tó bá ní ọkùnrin tó ń dó tó ń damira yàtọ̀ sọ́kùnrin tó wà lọ́dọ̀ ẹ̀, kí ló fà á tó fi fi ọkùnrin tó mú ẹ damira lẹ̀? Torí tó bá lọ ń dó ọkùnrin, ọkùnrin tó ń dó tó mú ẹ damira, tó ti mọ ìgbádùn dídamira, tó wá lọ bọ́ sọ́wọ́ ẹlòmíì tó ń dó ẹ tí ò ṣe pé kí ó sì máa padà rápálá lọ bẹ́ni tó ń damira, torí dídamira yẹn another ọ̀run míì ni, kì í ṣe ó dàbí experience tí ó dàbí kò yẹ kí ọmọ Ọlọ́run kó bá wa la àwọn àgàn nínú. Bí ó ṣe yẹ kí àwọn obìnrin kankan kó má experience ọmọ bíbí, bẹ́ẹ̀ ni ò ṣe yẹ kí obìnrin tó bá ní ìdánlóbò àbí tí ò ní ìdánlóbò kó má experience dídàmíra. So kó lọ wò ó bóyá o ní orgasm disorder, kó lọ mọ nǹkan tó máa ṣe sí. Àwọn psychotherapy wà, tó bá jẹ́ tó wà psychological ni, àwọn CBD, ṣé CBT ni àbí CBD, cognitive behavioral therapy, yes, CBT, or àwọn psychotherapy tó yẹ pé wọ́n máa bá ẹ, tó yẹ pé o máa get, tó máa take out of your anxiety. Ẹlòmíì tó ti ń damira rí, tó ti wá tí dídamira ẹ ti wá wà situational, ó lè jẹ́ ẹ̀rù okó ńlá ló ń bà á, ó lè jẹ́ ẹ̀rù ọkọ tó fẹ́ ló ń bà á, ó lè jẹ́ ọ̀rọ̀ ìbànújẹ́ tọkọ ń sọ sí ló ń bà á, ó lè jẹ́ àìnídùn nínú ìgbéyàwó ló ń bà á. Á kò pa gbogbo àǹfààní ara ẹ̀. Bọ́n bá mú lọ́mú gan tó yẹ kára ẹ̀ gbọ̀n pìpìpìpì, tó bá rẹ́ni tó mọ ọmú rẹ̀, ah, ọlá mi kárì, Ọlọ́run kárì ọlá mi, tó bá rẹ́ni tó mọ ọmú rẹ̀ mu, ara ẹ̀ á gbọ̀n pìpìpìpì, gbogbo nǹkan tó ń ṣiṣẹ́ nínú ẹ̀ á dìde. But nígbà tó bá mu ọmú ẹ̀, tara ẹ̀ kú bí ara ẹni tó ń jù sómi tí ò lẹ́mìí mọ́, bí ara ẹni tó ti kú sínú pool, tara ẹ̀ kú, tara ẹ̀ ò jí pépé, o ò ní lè dámira. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ló find ara wọn níbẹ̀ lénìí, bóyá due stress, due ipa wọn nìkan ló ń dá gbọ́ bùkátà. Gbó mi sọ wípé ìlú ò lè, mi sọ pé ẹ̀ ní stress, but ẹ fi ààyè tẹ́ ẹ máa fi ṣèkẹ́ ara yín. Lára nǹkan tóbìnrin fi ń ṣèkà ara ẹ̀ ní okó dídó. Lára ẹ̀ ní kí wọ́n massage obìnrin, kí wọ́n tẹ obìnrin, kí wọ́n mu ọmú ẹ̀. Lára ẹ̀ ní kí wọ́n lá idọ̀ obìnrin, kí gbogbo àwọn gèrèkèrèkè obìnrin, kí ara ẹ̀ kó jí pépé. Lára nǹkan tó ń jẹ́ kí obìnrin kí ara ẹ̀ jí pépé, òun ni okó dídó wà. Stress ó máa máa pa ara yín sí ni, stress máa máa pa yín lára sí ni. Anyway, ìwọ tó bá lọ́kọ, jẹ́ kí wọ́n dú ẹ dáadáa. Tó bá nídọ̀, tó dẹ̀ ń ṣiṣẹ́ lóòrèkóòrè, tó o bá fẹ́ tètè gbó, òun láti máa gba okó sára wọn, láti máa la wọn, láti máa mu ọmú ẹ dáadáa, wọn láti máa gbé ẹnu sí abẹ́ ẹ̀ kí wọ́n bẹ́ẹ̀ la dáadáa. Ìwọ tó ò nídọ̀ náà, lọ wá tọ́ tó máa fi ń rin gbogbo, tó máa fi ń rin fùrọ̀, tó máa fi ń rin abẹ́ ẹ, lọ wàrà shabarikolo.com. Ẹ má gbàgbé o, Debo Food. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ Debo Food, ẹ kàn sí mi àbí kẹ́ ẹ pé Debo. Mo bọ̀, ẹ hold on. Àbí kẹ́ ẹ pé Debo Food. Tẹ́ bá fẹ́ ògúfe láti Nàìjíríà, àwọn ògúfe original láti Nàìjíríà tí ò ń ṣe ògúfe alátọwọ́dá, ṣó ti yé yín, láti Nàìjíríà, ẹ pé Debo Food sí orí ẹ pé Debo Food sórí kínní, sórí nọ́mbà yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wá ògúfe gidi, ògúfe aláwọ̀ gidi tó make sense, ẹ pé Debo Food sí orí nọ́mbà yìí: 07466235768, 07466235768. Alubarika, Alubarika Apartment ní nọ́mbà 15 Baálẹ̀ Ṣekoni Street, Ajao Estate, Lagos. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ dé sílé, the best place nìyẹn, nọ́mbà 15 Baálẹ̀ Ṣekoni Street, Ajao Estate, Lagos, Alubarika Apartment. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rìnrìn àlùbáríkà, tẹ́ dẹ̀ fẹ́ dé síbi àlùbáríkà, ẹ pè Àlùbáríkà Apartment, Àlùbáríkà Apartment, ẹ pè Àlùbáríkà. Number 15 Baálẹ̀ Ṣekoni Street, Ìsọlọ̀, Lagos. So ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́ shabarikolo.com. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ fẹ́ ilẹ̀ Danabit náà, ẹ kọ̀ sí mi. Èmi ti múra ibi iṣẹ́ o, iṣẹ́ ya. Mo sọ fún yín pé NHS ló ń sanwó iṣẹ́ mi. Ìjọ tí bá ń tẹ bá opportunity tí bá ti ń lọ síbi iṣẹ́, tẹ bá rójú mi torí mò ń lọ bí iṣẹ́ ni mi wàá impress. Ó dàbọ̀.